Ẹ kú ojúmọ́. Òní tí í ṣe ọjọ́bọ̀, ọjọ́ 16 nínú oṣù kínní ọdún. Nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Ọlọ́run náà, à ń tẹ̀síwájú nínú ìrìn àjò ọdún yìí. Àkòrí ọ̀rọ̀ wa fún ti ọjọ́ tòní òun ni ìpè sí jíjẹ́ olóòótọ́. Ibi kíkà wa sì ni Hébérù orí 3 ẹsẹ̀ 1 sí 6. Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, bí a ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò tòní, wá ṣamọ̀nà wa.
Àmín.
Nínú ìrìn àjò tòní, fún wa lóore ọ̀fẹ́ láti jẹ́ olóòótọ́.
Àmín Jésù.
Tó bẹ́ẹ̀ ní ìkẹyìn, ká lè fi ìgbé ayé wa yìn ọ́ lógo.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Hébérù orí 3 ẹsẹ̀ 1 sí 6. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Nítorí náà, ẹ̀yin ará mímọ́, alábàápín ìpè ọ̀run, ẹ gba ti àpọ́sítélì àti olórí àlùfáà ìjẹ́wọ́ wa rò, àní Jésù, ẹni tí ó ṣe olóòótọ́ sí ẹni tí ó yàn án, bí Mósè pẹ̀lú ti ṣe nínú gbogbo ilé rẹ̀. Nítorí a ka ọkùnrin yìí ní yíyẹ sí ògo ju Mósè lọ, níwọ̀n bí ẹni tí ó kọ́ ilé tí ó ní ọlá ju ilé lọ. Láti ọwọ́ ènìyàn kan ni a sáà ti kọ́ olúkúlùkù ilé, ṣùgbọ́n ẹni tí ó kọ́ ohun gbogbo ni Ọlọ́run. Mósè nítòótọ́ sì ṣe olóòótọ́ nínú gbogbo ilé rẹ̀, bí ìránṣẹ́ fún ẹ̀rí ohun tí a sọ̀rọ̀ wọn nígbà ìkẹyìn. Ṣùgbọ́n Kristi bí ọmọ lórí ilé rẹ̀, ilé ẹni tí àwa í ṣe, bí àwa bá di ìgbẹ́kẹ̀lé àti ìṣògo ìrètí wa mú ṣinṣin títí dé òpin. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkòrí wa lẹ́ẹ̀kan sí wípé ìpè sí jíjẹ́ olóòótọ́. Ìyẹn ń pe àkíyèsí wa sí pé ẹni tó pè wá ó jẹ́ olóòótọ́, ó jẹ́ olódodo, ó sì fẹ́ ká rí bíi tòun ló ṣe ń pè wá láti jẹ́ olóòótọ́. Jíjẹ́ olóòótọ́ jẹ́ ohun tí Ọlọ́run ń retí nínú ayé àwọn ọmọ rẹ̀ nígbà gbogbo. Kì í ṣe ní àkókò kan tàbí àkókò mìíràn, ṣùgbọ́n ní ìgbà gbogbo.
Nígbà gbogbo.
Lówùúrọ̀, lọ́sàn-án, ní àṣálẹ́, jẹ́ olóòótọ́. Kìrìsìtẹ́nì gbúdọ̀ jẹ́ olóòótọ́ nínú iṣẹ́ àti ìṣe rẹ̀. Nínú ibi kíkà wa òní, a rí ìwà rere yìí gẹ́gẹ́ bí èyí tí ó ṣe mú yangàn. Ọ̀pọ̀ ló jẹ́ pé ìwà búburú náà fi ń mú yangàn lónìí, tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀ nínú agbo àwọn ọmọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Òun ṣe mí, òun gbà mí, bó ti ń rí nínú ayé bẹ́ẹ̀ ló ń rí nínú ìjọ Ọlọ́run, tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ìpè yìí jáde wípé lónìí, jẹ́ olóòótọ́ ní ọ̀nà rẹ gbogbo. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ó tún bẹ̀rẹ̀ ọdún mìíràn. Ọlọ́run sì mọ̀ọ́mọ̀ fún ọ lóore ọ̀fẹ́. Ǹjẹ́ ó tilẹ̀ wẹ̀yìn wò pé ọ̀pọ̀lọpọ̀ ti kú, a ti gbàgbé àwọn ènìyàn mìíràn. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá ọ sí kó ba lè jẹ́ olóòótọ́, kó ba lè gbọ́ ọ̀rọ̀ yìí lónìí. Ìpè sí jíjẹ́ olóòótọ́ yìí kó ba lè fọ̀ sí ọ. Ó sì ń gbọ́ ní wákàtí yìí. Torí náà mo fẹ́ fi rán ẹ létí pé ò ní ní àwíjàre ní ọjọ́ ìdájọ́ láti sọ pé ọ̀rẹ́ ni kìlọ̀ fún ọ o.
O gbọ́.
Torí náà jẹ́ olóòótọ́, dáhùn sí ìpè yìí láti jẹ́ olóòótọ́ lọ́jọ́ gbogbo. Olúwa yóò sì ràn ọ́ lọ́wọ́ lórúkọ Jésù.
Ọ̀rọ̀ orin kan tí ẹ sọ, ó wí pé jẹ́ olótìtọ́, jẹ́ olótìtọ́, Jésù fẹ́ kí gbogbo wa jẹ́ olótìtọ́, jẹ́ olótìtọ́, jẹ́ olótìtọ́, Jésù fẹ́ kí gbogbo wa jẹ́ olótìtọ́. Níbi iṣẹ́ wa gan, a nílò láti jẹ́ olótìtọ́. Ṣé a jẹ́ olótìtọ́ sí aya wa? Ìwọ arákùnrin tó ń wò mí, ìwọ arábìnrin yẹn gan, ṣé ìwọ gan jẹ́ olótìtọ́ sí ọkọ rẹ? Lákòókò yìí, ọmọ ò jẹ́ olótìtọ́ sí òbí mọ́. Níbi iṣẹ́, ọmọṣẹ́ ò jẹ́ olótìtọ́ sí ọ̀gá rẹ̀, ọ̀gá náà ò jẹ́ olótìtọ́ sí ọmọ ọ̀dọ́ rẹ̀ mọ́. Ẹ jẹ́ ká jẹ́ olótìtọ́ sí ara wa. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ jẹ́ olótìtọ́ nínú gbogbo iṣẹ́ ìsìn wa sí Ọlọ́run àti sí ènìyàn, láti lè fi wá hàn gẹ́gẹ́ bí ìríjú Kìrìsìtẹ́nì. A rí i pé ẹnì tí a rán gẹ́gẹ́ bí ìríjú yẹn, nígbà tí ọmọ ọ̀dọ̀ yẹn jẹ́ olótìtọ́, a ní ìwọ bọ́ sí kíni o, ayọ̀ Olúwa rẹ. A sì tún fi ṣe olórí kíni ohun pípọ̀. Tí àwa náà bá jẹ́ olótìtọ́, a ó rí i pé a ó rí ìyípadà àkọ́tún.
A ó sì rí àánú Ọlọ́run gbà. Ẹ jẹ́ ká jẹ́ olótìtọ́ nínú ohun gbogbo.
Sí àfikún, ohun méjì yìí ṣe pàtàkì láti jẹ́ olóòótọ́ àbí láti dáhùn sí ìpè jíjẹ́ olóòótọ́. A ní láti ṣàbójútó gbogbo àwọn ojúṣe ìgbàgbọ́, sísan ìdámẹ́wàá, sídúró nílé ìsìn, fífi ìfẹ́ hàn sí ọmọnìkejì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kò dúró nírú nǹkan wọ̀nyí nìkan. Ṣíṣe ìgbọ́ràn sí àṣẹ Ọlọ́run, sí ọ̀rọ̀ Ọlọ́run, èyí gan ni kókó jíjẹ́ olóòótọ́. O gbúdọ̀ ṣe ìgbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run àti sí àṣẹ rẹ̀. Èyí ló máa fi hàn gẹ́gẹ́ bí olóòótọ́. Olúwa yóò sì ran ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́ lọ́dún yìí lórúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Jésù Olúwa, ṣàánú fún ẹnìkọ̀ọ̀kan wa ní ìrìn àjò tọdún yìí, tó bẹ́ẹ̀ ká lè jẹ́ olóòótọ́ ọmọ ọ̀dọ̀ náà, ká sì lè jẹ́ olóòótọ́ ọmọ nínú ìrìn àjò ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Bí o ti ń jáde lọ sí ìrìn àjò tòní, oore ọ̀fẹ́ láti jẹ́ olóòótọ́, Ọlọ́run yóò fi fún ọ ní orúkọ Jésù.
Àmín Jésù.
Àlàáfíà fún yín.